Láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí nǹkan dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí i dájú pé ọwọ́ àlàáfíà wa la fi sí kí a má bàa fi jẹun, kí a sì ṣàmúlò rẹ̀ gẹ́gẹ́ bí dókítà wa ti ṣe gbà wá ní ìyànjú àti àmọ̀ràn. Ní báyìí, abala tí a fi mọ̀ ká ẹsẹ̀ ètò lónìí náà ni àwa báyìí, abala àwọn òṣèré. Iṣẹ́ sì mọ̀ pé mo sọ wípé àlejò wa ti wà nínú ilé agbára. Orúkọ àlejò tí a gbé wá lónìí náà ni Michael Fapẹ̀tù tí gbogbo èèyàn mọ̀ sí Nicky 99. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ṣé dáadáa ni ẹ dé?
Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ kí èmi tiẹ̀ kọ́kọ́ mú ìbéèrè mi ní apá bíbá yìí pé irú orin wo gan ni ẹ̀ ń kọ?
Orin tí mò ń kọ, ó jẹ́ orin jùjú gospel.
Jùjú gospel.
Bẹ́ẹ̀ni.
Nicky 99 tí wọ́n wá ń pè yín yìí, báwo gan ni orúkọ yìí ṣe jẹ jáde?
Ẹ ṣé, olóòtú. Orúkọ yẹn jẹyọ nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin. Mo ní ọ̀gá kan tí ó ń jẹ́ Mega 99. So mo wá wò pé kí ni mo lè ṣe láti fi dìde nígbà yẹn. So ni mo ṣe mú orúkọ yẹn láti mú orúkọ mi.
A ti ẹ̀ tó A ti wá tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin yìí?
Nígbà tí mo bẹ̀rẹ̀ orin kò pẹ́ bọ̀ tí mo ti wà nínú music ó ti pẹ́ gan. But mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin báyìí kò tí ju 5 years, 7 years.
Ìyẹn bí ọdún 5 sọ́dún 7 tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin.
7.
Orin jùjú yìí, torí kò yé èmi báyẹn. Ṣé àwọn orin tí ẹ máa ń kọ, àwọn orin tó jẹ́ pé bóyá àwọn kan ti kọ tẹ́lẹ̀ ni, àbí ẹ̀yin ló jẹ́ wípé ẹ máa jókòó tí ẹ máa kọ orin yìí tẹ́ ṣẹ̀ máa kọ síta?
Àwọn orin táwa ń kọ, yes, a máa ń ṣe, a máa ṣiṣẹ́ lórí ẹ̀. Lóòótọ́ tí a bá ti fẹ́ kọrin olórin, a máa ní láti ṣiṣẹ́ lórí ẹ̀ kó lè dàbí tuntun lójú àwọn ènìyàn.
Ó máa ní àyípadà Ojú wo tiẹ̀ wá ni àwọn òbí yín fi gba orin yìí?
Inú wọn dùn nítorí pé wọ́n ka àwọn olórin sí ẹni tó máa ń múnú èèyàn dùn. Ìgbà tí mo sọ fún wọn pé iṣẹ́ orin wù mí láti ṣe, inú wọn dùn gan. Inú wọn dùn, wọ́n dẹ̀ gbà, wọ́n dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀.
Táwọn gangan ṣalátìlẹ́yìn fún yín.
Bẹ́ẹ̀ni.
Tá bá tiẹ̀ tún wá ní ká wò nínú mọ̀lẹ́bí yín, ṣé ẹ̀yin nìkan ni ẹni tó ń kọrin nínú mọ̀lẹ́bí yín ni, àbí bóyá àjogúnbá ni, àbí bóyá gbogbo ilé gan ló tiẹ̀ ń kọrin?
Nípa torin yẹn, èmi nìkan ló jẹ́ ẹni tó yan iṣẹ́ orin láàyò. Ṣùgbọ́n nínú ìdílé wa, a lọ́wọ́n tó ń lùlù, tó ń kọrin, tó ń tẹ dùùrù, tó bàbá tí mo dẹ̀, bàbá tí mo
Dùùrù. Iyún, nígbà tí gbogbo yẹn ti wà báyẹn, báǹdì kúkú ti pé.
Kí gbogbo mọ̀lẹ́bí máa lọ sóde
Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ bàbá.
Bàbá tí mo dẹ̀ ní, bàbá mi fẹ́ràn láti máa kọrin. Bàbá mi fẹ́ràn láti máa kọrin gan.
Ẹ ní bóyá ẹni tó ń jó ní àárín mọ̀lẹ́bí?
Nípa tí ijó yẹn, àwọn obìnrin ń jó. Wọ́n ń try àwọn ń jó.
A máa ń gbìyànjú, àwa obìnrin, a máa ń gbìyànjú.
Bẹ́ẹ̀ni, àwọn obìnrin.
Kí ló dé tó ń wò mí?
A jẹ́ ẹni tó tiẹ̀ mọ ijó jó.
Ìwọ ló mọ̀.
Orin kíkọ yìí, ṣe láti ìgbà kékeré tẹ wà píníṣín lẹ tí ń kọ ni, àbí ìgbà tẹ tiẹ̀ dàgbà lẹ tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin?
Nígbà tí mo ti wà kékeré, mo ti ń kọrin. Mo ti ń kọrin láti ọmọ ọdún 3. Tí a bá ní.
Ẹ má bínú o, kó tó di pé mo sọ̀rọ̀ yín lọ, ọmọ ọdún 3. Bí irú àwọn orin wo lẹ̀ ń kọ ńgbà wọn?
Nǹkan tó ṣe pé mo bẹ̀rẹ̀ láti ilé ìjọsìn. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀. So ní pé bóyá a ní nǹkan ṣe ní church. Ok, ó yá, Michael, ìwọ náà ṣeré. Títí di pé mo wá rí pé mò ń bára mi nípò tí mo wà.
Kí ló wá dé tó jẹ́ pé apá tí lóòótọ́ ẹ sọ pé jùjú gospel òun ni ẹ̀ ń kọ. Àwọn mìí wà tó jẹ́ pé wọ́n á ní orin ẹ̀mí ni àwọn ń kọ, ṣùgbọ́n ẹ̀yin yàn pé jùjú gospel. Kí ló dé tó jẹ́ pé ti jùjú gospel yín gan lẹ̀yin yàn láàyò?
Nítorí pé kò sí bí àwa tá ń kọ jùjú gospel tá a ti lè kọrin. A lè kọrin ẹ̀mí. But tá bá sọ pé jùjú gospel yẹn, a lè, torí a máa ń gbaṣẹ́. Bí wọ́n pè wá sí òde eré, a máa gbaṣẹ́, a máa kọrin bẹ́ẹ̀. So òun la fi wá wò pé torí inú orin tiwa, àlùjó dẹ̀ wà níbẹ̀. So kì í ṣe pure gospel là ń kọ. So àlùjó wà níbẹ̀. So òun ló wá fi wá pòpà wò pé jùjú gospel.
Àwọn ibo ni ẹ tiẹ̀ ti lè kọrin tí wọ́n bá pè yín sí òde eré?
Tọ̀, tí mo fẹ́ bèèrè náà nu.
À ń kọrin ní òkú àgbà, à ń kọrin ní ìgbéyàwó, à ń kọrin ní ìṣílé, à ń kọrin ní ọjọ́ ìbí, à ń kọrin tó bá yà tí ní nǹkan tó dára tá à ń ṣe. A dẹ̀ ń kọrin ní program church náà.
Àwọn náà mo sì fẹ́ bèèrè pé ti ilé ìjọsìn ńkọ́?
Ilé ìjọsìn à ń kọrin.
Jùjú gospel, torí Kò tíì fi ti taratara yé mi torí ìtẹ́ mi mọ̀ ní gospel, gospel, gospel. Tẹ́lẹ̀ ẹ bá béèrè lọ́wọ́ ẹni eléyìí ó ní à, orin gospel mò ń kọ, orin ẹ̀mí, orin ẹ̀mí ni mò ń kọ. Juju gospel yìí, mi ṣé a sọ wípé orin oní gbìrìgbìrìgbìrìgbìrì tó jẹ́ pé ìlú oní pákáleke ẹ̀hẹ́n òun ni wọ́n máa ń lù sí ni àbí oní wọ́rọ́wọ́?
Nípa ti ọ̀rọ̀ jùjú gospel yìí, ó ṣe pẹ̀lú ohun tá a bá fẹ́ ṣe. Ohun tí a bá dẹ̀ fẹ́ kọrin lé, irú a lè wá ní church báyìí ká máa lu gbàgbà gbùgbùgbùgbù. But kí tùgbà tá à ń kọ yẹn, ó dúbọ̀ minister sí àwọn èèyàn. Tá a bá wà ní church, irú ìlù tá a máa lù ní church ó yàtọ̀ sí eléyìí tá a máa lù tá a bá wà lóde eré. So ó yàtọ̀ síra. But tùgbà yẹn, òun ló jẹ́ kí ẹ mọ̀ pé ní ayé tá a wà ń sìn, tá a bá ń kọrin tí ò bá ní tùgbà nú, àwọn èèyàn á sọ pé kí leléyìí ń kọ yìí. So tùgbà yẹn a tún fi ṣe kó lè ní ìtumọ̀ ní ti Ọlọ́run.
Tọ́, tí a bá tún wá ní ká wò ó lóòótọ́, ẹ ti sọ wípé bó ti ẹ̀ jórin olórin náà ni ẹ fẹ́ kọ pé ẹ ti ẹ̀ tún kọ́kọ́ mọ bẹ́ẹ̀ ṣe ṣe táwọn olóyìnbó ká sọ pé bíi pé ẹ máa modify ẹ̀ tó fi jẹ́ pátújọ bíi tuntun ní etí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àtolórin olórin àtorin ẹni, èmi mọ̀ wípé tí èèyàn ò bá ní ìmísí, èèyàn ò lè kọrin. Bẹ́ẹ̀ bá kọrin nísìnyí bí ò sí ìmísí, bó bá ti kọ yẹn tán, kò sórin míì tí ó wà. Kí wá gan ni ó máa ń fún yín ní ìmísí? Ìdí tí mo fi béèrè, mi mo ń ṣàlàyé ọ̀rọ̀ mi. Ìdí tí mo fi béèrè òun ni pé bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, ẹlòmíì ò ní bóun ò bá tí ì fa gbaná, òun ò ní rí ìmísí. Bóun ò tí ì mu tajútajú, òun ò ní rí ìmísí. Ẹlòmíì máa ní ó lè jó òun kọ̀ sùn, òun jí, ìmísí á wá. Ẹlòmíì lè ní bóun bá rìn lọ lójú títì, ìmísí á wá. Ẹlòmíì lè ní òun sùn òun lálàá, ìmísí á wá. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi máa láwọn rí ìmísí. Kí wá gan ní pàtó nǹkan tí ó máa ń fún ẹ̀yin ní ìmísí?
Ohun tó máa ń fún èmi ní ìmísí ó tó bí ọ̀nà mẹ́ta.
Ẹ mọ̀ sọ.
Ìgbà míì tá a bá sùn, ìgbà míì tá a bá ń ronú bí ọ̀rọ̀ ilé ayé ṣe ń lọ, ìgbà míì tá a bá wà lóde eré, ohun tá a bá ń ṣe ńgbà míì. Ó ní orin kan tó ń tí àwọn tó ń kọ hip hop artist kan ṣẹ̀ kọ, Zazu. Sáwà wò ó pé ah, àwọn èèyàn dẹ̀ ń gba kíní o, kí la lè ṣe tí ó lè tó múnú àwọn èèyàn dùn.
Ìyẹn tẹ́ bá ti wà lóde eré.
Bẹ́ẹ̀ni, a wà lóde eré lọ́jọ́ yẹn, màá pe àwọn band boys mi jọ pé ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. A dẹ̀ sọ́dà jùjú, ó dẹ̀ wọlé.
Orin.
So báwa ṣe máa ń ṣe ìmísí tiwa nìyẹn.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe wá dárúkọ band boys ní ìsinyìí, á tó bí èèyàn mélòó tí ẹ jọ ń ṣiṣẹ́ papọ̀?
Àwọn tá a ń ṣiṣẹ́ papọ̀ wọ́n tó 12.
Ìyún 12.
12.
Odidi football team gan ó tún lé ìkan.
Gbogbo wọn yìí sì ni tó bá jẹ́ pé ẹ̀ ń lọ sóde eré lẹ máa rí pé ẹ kó dání.
Nígbà míì a lè má kó gbogbo wọn dání. Tó bá jẹ́ pé bóyá ibi tá a fẹ́ lọ jìnnà, a lè wò pé bóyá ká mú àwọn tó bá ṣe pàtó,
Ṣe pàtàkì.
Tó ṣe pàtàkì níbẹ̀, so a máa mú wọn dání. So lọ́hùn yẹn náà ibi tá a bá dé, a tún máa pọ̀ wọ́n díẹ̀díẹ̀ mọ́ra.
Tẹ bá tiẹ̀ wá ń jáde ńsìn, bí èmi bá ní mo fẹ́ tẹ̀lé yín, ṣé ẹ gbà mí láyè kí n tẹ̀lé yín? Owó mi ò pọ̀. Ẹ mú rẹ́rìn, ẹ dá mi lóhùn.
Irú ẹ̀yin báyìí, ẹ tí ẹ̀yin àyè gbà yín.
Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín. Bí ẹ bá ti ń lọ sìn yìí, ṣé rí ilé mi ò jìnnà. Nísàyí lọ kó ìdí báàgì mi, ìmọ̀ pé mọ́ mi lórí ẹ̀rọ pé tọ̀, ìyá Ṣayọ̀ wá mọ̀ ríra láyọ̀, mo ti lọ ṣiṣẹ́. Ẹ ṣé jàre.
Tó àwọn tí ẹ máa ń kó dání yìí, ṣé tí ẹ bá fẹ́ ṣètò pé bóyá ìwọ náà gbà kó fi ra nǹkan sáyà, ìwọ náà gbà kó fi ra nǹkan sáyà, ṣé ó ti ní àlàkalẹ̀ tẹ ní fún wọn?
Bí àwa ṣe máa ń ṣe, gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́ wọ́n gbà pé ohun tá a bá ti rí, a gbà pé àmúwá Ọlọ́run ni. Ọ̀sán mọ̀ pé mi ò ń ṣe báyìí, mi ò kí ń dọwọ́rú. So tá a bá pọ̀ owó, bó bá yẹ ká pín owó la ṣe máa pín. Kì í ṣe pé bóyá a máa gbówó kan lọ síbì kan àbí kí èèyàn wọ́n ti mọ̀ pé bí mo ṣe máa ń ṣe nǹkan tèmi.
Ẹni tá a bá pa owó àbí tá a bá gba owó, àárín mo fẹ́ kẹ́ ẹ là.
Nǹkan tó jẹ́ kí n béèrè
Ṣé owó pípa nìkan ni ọ̀nà tí owó fi ń wọlé ni, àbí bóyá ẹ tí ẹ fẹ́ lọ síbì kan ẹ ti sọ pé iye báyìí òun ni ẹ san fún wa, tó jẹ́ pé owó tí wọ́n sọ fún yín ọ̀tọ̀, owó tí wọ́n ná eléré ọ̀tọ̀?
Ọ̀tọ̀.
Ẹ ṣé olóòtú. Owó tí wọ́n máa san fún pé a wá fún eré ọ̀tọ̀, owó tá a bá pa ọ̀tọ̀ ni.
Ní tó túmọ̀ sí pé mi lè bẹ̀rẹ̀ pé bọ̀dá ní kí náírà pé ẹ sì jọ ẹ pé ẹ gbowó, ẹ fẹ́ràn owó, ẹ wọ́n gangan náà fẹ́ràn owó.
Nǹkan tó jẹ́ kí Ọmọdé yìí fẹ́ràn owó. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí n béèrè yìí ni pé wọ́n ní owó òun ló ń ba Ọ̀rẹ́ jẹ́.
Bẹ́ẹ̀.
Ká wá kúrò lórí èyí o, ṣé ẹ tiẹ̀ ti níyàwó sílé?
À, nígbà tí ìyàwó yẹn, àwọn olórin kan kan pé ẹni tó bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje.
Bẹ́ẹ̀ ni.
So kí èèyàn tó gbéyàwó sílé wa, èèyàn ló gbọ́.
Kí ni nǹkan tẹ́ ẹ túmọ̀ sí rí pé mo ti fọwọ́ lẹ́rán, mo ti wò kí ni ìtumọ̀? Ṣé ẹ ń sọ pé bóyá ṣẹ́ làwọn obìnrin ni, àbí pé tẹ́ bá máa sọ̀rọ̀ ń pọ̀ obìnrin, ẹ mọ̀ jẹun wojú yín, àlejò wa yín.
Ṣé bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn ló mọ̀.
Obìnrin ò ṣe nǹkan kékeré tí èèyàn náà máa
Kódà èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí pàápàá, ó yé mi ju bí ẹ ṣe sọ̀rọ̀ láàárín ọkùnrin sí ọkùnrin.
Ń bẹ lára rẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ó wà lára rẹ.
Ṣé
Ní kúkúrú èdè, ẹ tí ìgbéyàwó, ṣé láfẹ́sọ́nà?
Àti ìlàfẹ́sọ́nà.
Bọ̀dá ní kí 99, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ túṣu désàlẹ̀ kòkò, kí nìkan tó ṣẹlẹ̀ gangan? Torí bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn-ín ìgbọ̀n, ẹ̀rù yín ń bà mí.
Ohun tó ṣẹlẹ̀, ẹ mọ̀ bí àwa olórin, àwọn èèyàn tó fẹ́ fẹ́ wa pọ̀, ṣùgbọ́n a dúgbò ní sùúrù, a dúgbò ní ìfarabalẹ̀ àti kí a jẹ́ kí Ọlọ́run kó tọ́ wa sọ́nà.
Òun ló fà á
Ibi tí mo fẹ́ mú ìbéèrè mi lọ gangan nìyẹn, wípé báwo lẹ ṣe ń ṣe àárín tó yẹ pé ẹ mọ̀ pé ẹni tó bá tiẹ̀ jẹ́ ẹni tó jẹ́ olórin ìlú mọ̀ọ́ká, àwọn ọmọbìnrin á máa sáré tẹ̀lé pé tẹ́lẹ̀ ò bá jọkọ ẹni, á sì jálé ẹni, ó tún wá lọ jọmọ dúdú rọ́pọ́tọ́ bí ọ̀ká.
Ajálé ẹni. Ọlọ́run tó tún máa wá mú yín sìn ẹ̀ tútù wá ẹ̀ tí là àfẹ́sọ́nà débi pé ẹ gbéyàwó.
Ọ̀nà kan tún nù pé kò kú tì láyà ńlé, wọn ò tiẹ̀ wá ní dúró dúró pé kó tiẹ̀ jọ kó jálé ẹni o, wọ́n á máa dúró pé kó jọkọ ẹni.
Kó jọ́kọ ẹni ni. Bó lẹ ṣe ń ṣàárín
Báwo lẹ ṣe ń ṣe àárín òun sí? Torí kò sí bí a ṣe fẹ́ ṣe, a mọ̀ pé àwọn obìnrin kan á tiẹ̀ máa wá bó ṣe pé wọ́n á pè yín lórí aago yín pé ẹ so wàá mọ̀ pé mo bá ẹ sọ̀rọ̀ ní nǹkan kan báyìí, kí n má fi gbogbo ẹnu sọ lọ láàárín ọkùnrin sọ́kùnrin kí a máa tú àṣírí síta.
Àti fojú sọ àfarasọ mi.
Báwo lẹ ṣe ń ṣe àárín wọn?
Lóòótọ́, ẹ mọ̀ nílé ayé yìí, kò sí obìnrin tó bá fẹ́ ṣèyàn lóore bí àwa tá à ń kọrin wá, wọ́n á fẹ́ ká gba, wọ́n á fẹ́ ní nǹkan tó máa gbà lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èèyàn ló máa mọ̀ ọ́nú ara pé nǹkan báyìí mi ò fẹ́ ṣe. Ṣùgbọ́n àwa nítorí pé a fẹ́ ṣe nǹkan báyìí ká wá lé wọn, à sọ wọ́n dọ̀rẹ́ wa, à bá wọn ṣeré, a lè kọrin fún wọn gan, a lè surprise wọn láti lè rí ohun mìíràn gbà.
Ṣé ẹ rí i pé bí mo ṣe ń wò yín tẹ́lẹ̀ ti yàtọ̀ sí tí mo ṣe ń wò yín nísìn? Ẹni kò sóbìnrin tó máa fẹ́ ṣe èèyàn lóore tó ní fẹ́ gbà nǹkan lọ́wọ́ èèyàn. Ìnígbà yín òun, gbogbo obìnrin kan ní máa ń fẹ́ ṣèyàn lóore tó sọ pé bóyá òun gbà nǹkan.
Kì í ṣe gbogbo obìnrin náà.
Ẹ mọ̀ là á nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe sọ. Kí ló dé tó ń wò mí? Ṣé bí bá sọ fún ọ tí mo ní mò ń gbà nǹkan lọ́wọ́ rẹ ni?
Ah, já dákẹ́, má jẹ́ sọ àárín.
Olúgbénga kọ́ lọ dáríjì ọ́. Ẹ bọ̀dá mi ló jà rere pa mí pọ̀ ní àlejò wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe wá sọ lẹ́ẹ̀kan, èmi tiẹ̀ wá fẹ́ béèrè wípé yàtọ̀ sí iṣẹ́ orin tí ẹ̀ ń kọ, ǹjẹ́ níṣẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ tí ẹ tún ṣe?
Èmi ò níṣẹ́ mi tí mo ń ṣe lẹ́yìn orin.
Lẹ́yìn orin, orin náà tún ni.
Ẹ á tiẹ̀ wá tó bí ìlú mélòó tí ẹ ti dé, ẹ ti lọ kọrin? Torí mo gbọ́ lẹ́ẹ̀kan tẹ́ sọ pé tẹ́ bá fẹ́ rìnrìn àjò lọ kọrin, ó ní àwọn ọmọ tí ẹ kó dání, wípé tí ò bá jẹ́ pé ní inú ilé bí àwọn bólẹ̀ tẹ́ ti dé, ẹ ti kọrin.
Ẹ mú dání.
A ti kọrin lẹ́kìtì, a ti kọrin lákùrẹ́, a ti kọrin lẹ́kọ̀ọ́, a ti kọrin nìbàdàn, a ti kọrin ní Mọdákẹ́kẹ́, Ọ̀ṣun, Òṣogbo, Àbújá nìkan là ń plan láti lọ báyìí.
Ọlọ́run á ṣe gbà fún yín.
Ìdí tá a rẹ̀ tí fi lọ àwọn area north yẹn, ohun tó ń ṣẹlẹ̀ nílé So àìsáàbò tó péye, òun ni ọjà àti gbégbèsè lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni, àìsáàbò.
Á tiẹ̀ wá tó bí àwo orin mélòó tẹ́ ti ṣe jáde báyìí?
A ti ṣe àwo bíi mẹ́rin. So àwa ti wá papọ̀ sójú kan. So àwa pè ní Ọlọ́run tí a kò lè yí padà.
Ọlọ́run tí a kò lè yí padà tẹ́ ẹ mẹ́nu bà yìí, kí ni nǹkan tó fà á tẹ́ ẹ fi sọ ní Ọlọ́run tí a kò lè yí padà?
Ẹ ṣé olóòtú. Mo rántí ọjọ́ kan, à ń ṣe rehearsal. Orin yẹn wá wá pé, lára àwọn ọ̀rẹ́ mi wá ń sọ pé Ọlọ́run tí a kò lè yí padà nínú ìwé Genesis, Ọlọ́run tí a kò lè yí padà, Ọlọ́run máa ń wà síbẹ̀. Wọ́n á ní pé ṣé a lè nígbàgbọ́, wọ́n á ń wàásù fún wa pé ṣé a lè nígbàgbọ́ nínú Ọlọ́run pé kò sí ohun tí kò lè ṣe. So ibẹ̀ lórin yẹn tí wá jáde pé Ọlọ́run tí a kò lè yí padà, bàbá tún ayé mi ṣe, kò sì tún yí ayé mi padà. Ibẹ̀ lórin yẹn ti jáde.
Ọ̀rọ̀ kàǹkà wà nínú ọ̀rọ̀ tí ẹ sọ, ṣùgbọ́n yàtọ̀ sí mẹ́rin tí ẹni ẹ ti ṣe yìí, ǹjẹ́ ẹ ti ẹ̀ ní míì bóyá tí ẹ̀ ń pò pọ̀ lọ́wọ́ tẹ́ ń fi iyọ̀ magí gbogbo ẹ̀ pé bóyá láìpẹ́ tí ẹ tún gbé jáde?
Bẹ́ẹ̀ ni, ìmíì wà lọ́nà tó ń bọ̀. Ṣùgbọ́n a fẹ́ kó Kó ṣe dáadáa.
Kó ṣe gàkì dáadáa kó tó di pé tì jáde.
Kó kì dáadáa, kò sí wàhálà. Ẹ̀yin ará ilé, òun ni ẹ ti gbọ́ tí a ti ń bá àlejò wa sọ ní àtàárọ̀ yẹn, ṣùgbọ́n kò wá tí ì tọ́ síbẹ̀. Èmi sì tún mọ́ sọ pé kò ní dá kí itọ́ gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ rè mú mi. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà, abala àwọn òṣèré náà sì ní ẹwà. Ní Nikki 99 ni à ń fi ọ̀rọ̀ wá ní ẹnu wẹ́. Tètè wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ máa jẹ̀gbádùn ètò lọ. Ẹ kú wa tó tónu àtàárọ̀, àlejò wa.
Ẹ sì kú ìjókòó. Mo wá ní ìbéèrè kan fún yín pé ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní àdójúkọ kan pẹ̀lú àwọn tó ń bá yín gbé orin jáde tí wọ́n ń pè ní producer?
Ah, nípa àdójúkọ pọ̀ o. Wọ́n mú a máa fẹnubà díẹ̀.
Kò sí wàhálà.
Àwọn ìgbà kan wà tẹ́ pé a tí ì jẹ́ nǹkan kan. Tá a bá fẹ́ gbórin jáde ní ẹ̀dọ̀ àwọn producer yìí, wọ́n á sọ fún wa pé ta ló mọ̀ ẹ́? Jẹ́ kí àwọn tó níṣẹ́, àwọn ọ̀gá wa náà wá wá sí studio yẹn. Jẹ́ kí àwọn tó níṣẹ́ kó wá ṣiṣẹ́. Àtú ṣùgbọ́n mo nígbàgbọ́ kan pé nǹkan tó Ọlọ́run máa ṣe kò ní ṣàìṣe. A farabalẹ̀. Ìgbà yẹn á dùn wá gan, a tún sunkún. Ṣùgbọ́n òun náà ló dá tiwa náà léni. But èmi nígbàgbọ́ kan pé ẹni tí ò bá ní ìdojúkọ kò lè ní ìtàn tó máa sọ.
Ó dáa.
Tọ́ ẹ Látàrí ibẹ̀ ń kémi wá tú kí n gbé kúrò níbi tó sọ sí díẹ̀ pé yàtọ̀ sí àdójúkọ àwọn producer, gẹ́gẹ́ bí olórin, ǹjẹ́ tí ẹ ti ní ọjọ́ kan tó yẹ pé ẹ ti ní àdójúkọ rí tẹ́ ẹ kọ̀ wò wípé mi ò rò pé mo fẹ́ ṣiṣẹ́ orin mọ́?"
Tó bá yín nínú jẹ́ gan tẹ́ bá pàdé níbi orin kíkọ.
Ah, àdojúkọ pọ̀. Bí ọjọ́ tí mo rántí, ọjọ́ kan tí mo sì lè rántí tí a fẹ́ lọ ṣeré ní Èkìtì. Mọ́tò, a ní mọ́tò, a lọ gba mọ́tò ni. Ẹni tí a fẹ́ gba mọ́tò ẹ̀, wá ló ṣàdédé ló dédé di pé a rí pè mọ́. A ṣà tún tiraka ká ṣá lè dé Èkìtì. A tún dé Èkìtì tán, onírinṣẹ́ tá a gba irinṣẹ́ lọ́wọ́ ẹ̀, irinṣẹ́ tí ò dá ló kó fún wa. Ah, àwọn tó ń ṣe nǹkan lọ́jọ́ yẹn, ah, ẹ wò, wọ́n ti fẹ́ fi sójà gbé wa. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tó lágbára gan ni o. Ẹnìkan tó wá mọ̀ wá ní, "À, Mickey ò ń ṣe ẹni báyìí o, tó tí ò ní wàhálà ni." Torí ẹni yẹn lọ́ ṣe fi wá lẹ̀ lọ́jọ́ yẹn. Ìpèníjà pọ̀, ìpèníjà pọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. But ṣùgbọ́n nǹkan tí èèyàn ká máa ṣe ni pé kí èèyàn fọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kí èèyàn sì máa gbàdúrà, kí èèyàn nígbàgbọ́ pé gbogbo ohun tí ò tó, ó sì máa wá ṣẹ́kù.
Ẹ ní
Ó dáa, ní ìdàkejì rẹ̀ wá ń kọ́, tínú yín dùn bóyá ẹ tètè wá délé tẹ kúrò lóde orin pé orin yìí Ọlọ́run ló tiẹ̀ kọ mọ́ mi látọ̀run.
inú yín dùn pé, pé bá gẹṣin inú yín báyìí kò ní kọsẹ̀.
Ọjọ́ tí inú mi kọ́kọ́ dùn nídìí orin ni ọjọ́ tèmi náà kọ́kọ́ dé studio pé à ń ṣe orin jáde. Bẹ́ẹ̀ mi tí kọ́kọ́ ṣe orin, but màá kà kọrin fún àwọn èèyàn bí wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí, ń ṣe jingle fún rédíò. So ọjọ́ yẹn nínú mi dùn gan pé èmi náà tí ẹ lé mic tí a máa ń wò lórí Facebook lórí ẹ̀.
Mo máa wòrán.
Ah, pé èmi náà tí ẹ rí pé mo tí ẹ gbé sẹ́nu. Ah, ọjọ́ yẹn inú mi dùn gan ni o. Ah, inú mi dùn o.
Tí mo ń gbọ́ yín.
Inú mi dùn gan tí pé mo tún lọ lé, mo tún sọ fún àwọn òbí mi pé, ah, mo wọ inú studio, inú mi dùn gan ni o.
Ó dáa náà, tí a bá tún ní ká wò báyìí, tí ẹ bá ní àǹfààní láti kọrin pẹ̀lú olórin kan ní Nàìjíríà wa yìí, tàbí tó bá tiẹ̀ wá jẹ́ ní ìta Nàìjíríà gan, èwo olórin wo ló jẹ́?
Tó jẹ́ pé ó jẹ́ mọ́ ìlú mọ̀ọ́ká.
Ah, olórin tí kò sẹ́ni tí èmi ò lè bá kọrin. Ṣèbí ká tí tó bí tí iṣẹ́ yẹn bá yà tí lè jáde, tó ti jẹ́ orin tó bá ti mú ọpọlọ wá, àjọ máa kọrin ni. Ó bá jẹ́ hip hop, ó bá jẹ́ jùjú, ó bá jẹ́ oní fújì, ó bá jẹ́ alápàlà, ó bá jẹ́ olórin ìbílẹ̀, tó bá ti mú orin tó bá lè mú ọpọlọ wá,
Ṣùgbọ́n ṣe wá ní ẹ̀hẹ́n, ṣe ní èèyàn tó jẹ́ pé ẹ̀ ń wò ẹ̀ pé kò sí èèyàn tó jẹ́ pé ó máa wà tí ó máa lóhùn ò ní role model gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, tá lẹ wá ní tó jẹ́ pé ẹ̀ ń wò níwájú pé "Ó wù mí kí n dàbí ẹni tàbí kí n tiẹ̀ tún ju ẹni gan lọ"?
Ṣé ní ẹnìkan tẹ́ ń wò níwájú gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú
Àwọn tí mò ń wò pọ̀ o. Nídìí iṣẹ́ orin wọ́n pọ̀ gan. Àwọn bíi bàbá wa Sunny Adé, àwọn bàbá wa Obey, àwọn bàbá wa Shina Peters, ọ̀gá mi tí mo dárúkọ fún yín, Mega 99, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sammy P, Ṣẹ́gun Nábì, wọ́n pọ̀. Àtàwọn obìnrin náà, Lady Evangelist Kẹ́mi Fálàjú, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn Tọ́pẹ́ Àlàbí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo wò pé kémi náà tiẹ̀ tó wọn, kémi náà dẹ̀ ju wọn lọ.
Ó dáa náà, yóò ṣe yín bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kí ó rí bí ẹ ṣe ń fẹ́.
Àmín o.
Tá a bá wá ní ká wò pé bí ọdún 5 sí ìsinyìí, ibo lẹ lérò wípé Mickey 99 bí ibi báyìí ni mo máa wà?
Ah, ọdún 5 sí i, ah, Ọlọ́run nìkan ló mọ̀.
Lóòótọ́ Ọlọ́run ló mọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwa èèyàn náà máa ń ní àfojúsùn.
Ẹ níbi 5 sí i, ẹ jẹ́ kí ọdún 5 yẹn sì dé ná.
Tẹ́ ẹ fẹ́ sọ.
Ẹ jẹ́ kó.
Mo tiẹ̀ rò pé bóyá ẹ tiẹ̀ wo àfojúsùn kan pé ah, ó yẹ kí ẹ ti lè wà báyìí.
Ẹ mọ̀ pé ìgbà míì rírò ní tàwa ẹ̀dá,
ṣíṣe ní tọlọ́run ọba.
A lè ní a máa wà ń Ìbàdàn ní ọdún 5 sí i, Ọlọ́run sọ pé Àkúrẹ́ la máa wà. So ọdún 5 yẹn náà sì dé ná.
Tọ́ ẹ tí a bá tún wá ní kí á wò gbogbo àwọn tí ó ń bá yín kọrin, nígbà tẹ́ ti sọ wípé apá orin tẹ̀yin ń kọ jùjú gospel ni, àwọn tí ó ń bá yín kọrin, báwo gan ni ẹ ṣe rí wọn kó jọ?
Bí a ṣe rí wọn kó jọ, nígbà tí mo fẹ́ yan iṣẹ́ orin láàyò, tí a bá wà ní bóyá ìta, bóyá àwọn èèyàn ń ṣeré, màá máa kí wọ́n. So èmi kẹ̀ jẹ́ èèyàn kan, mo máa ń tètè dá ènìyàn mọ̀ ní nǹkan tó bá lè ṣe nínú orin. Tó bá ṣe, ẹni tó bá gbè mí nínú àwọn ọ̀rẹ́ mi àbí ní bóyá àbúrò àbí ẹ̀gbọ́n gbà yẹn, ah, wọ́n pé à, ìwọ náà pé ìwọ máa lè ṣe légbè lẹ́yìn mi. Báwo bí eléyìí ṣe ń ṣe, ah, náà pé ìwọ máa lè lù gángan. Bá ṣe di pé a kóra wa jọ nìyẹn.
Ǹjẹ́ ọjọ́ kan tiẹ̀ tí wá wà rí tó jẹ́ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàárín àtẹ̀yìn àti àwọn tí ẹ jọ ń ṣiṣẹ́ tó jẹ́ pé inú bí yín tẹ̀ fi wò wípé wò ó bóyá kó kúkú máa lọ kó tiẹ̀ fi mí sílẹ̀ jàre?
Ah, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò síbi tí ò ti ń ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Kò síbi tí ò ti ń ṣẹlẹ̀. Àwọn tó ń bá wa ṣiṣẹ́, wọ́n máa múnú bí àwa. Táwa náà bá dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ láti jẹ́ kó mọ nǹkan tó tọ́, ṣùgbọ́n wọ́n máa rò pé bóyá a fi ń ṣe bí ọ̀gá lórí wọn ni. But ọgbọ́n ọgbọ́n la fi ń ṣe. Ìrọ̀yọ́ tí a wà lórí stage, à ń kọrin lọ, àwọn fans dẹ̀ ń jó. Kí lára ọmọ ṣe dẹ̀ sọ pé ó ti rẹ̀ ọ́n bẹ́yẹn, kó dẹ̀ kúrò lórí stage, ẹni tó lu drums. Ó dẹ̀ lọ sọ pé òun fẹ́ lọ mú mi. Ó bí mi inú gan. Ṣùgbọ́n àwa jẹ́ èèyàn tí àwọn ènìyàn ń wò, àdúgbò wòran. Gbogbo nǹkan tá a bá dẹ̀ ṣe náà ń wò wá.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
So, ó bí, kì í ṣe pé kò ní bí wa nú, but àdúgbò máa fi ọgbọ́n ṣe gbogbo nǹkan.
Ọmọdọ̀ náà fọgbọ́n ṣe ni.
Ó dáa náà, tá bá tiẹ̀ wá kúrò lábala tí àwọn tó ń bá yín gbé orin jáde tí wọ́n jẹ́ producer, àwọn alágbàtà tó jẹ́ marketer náà ńkọ́?
Ah, nípa ti àwọn marketer yẹn, èmi ò ní marketer o. Èmi mo fúnra mi mo market nǹkan mi.
Kò sí pé bóyá ẹnìkan ń dáwọ́ rú níbi eléhùn.
Ah, èmi fúnra mi mo fúnra mi market. Tá bá ti kó jáde, a tà. Bí a lọ fún òde eré, a lọ sí church program, àwọn tó bá nífẹ̀ẹ́ sí, wọ́n á rà lọ́wọ́ wa.
Tá bá ní pé kí kó tó di pé o béèrè ìbéèrè rẹ, Olúgbénga, mọ́ bínú, mo fowó àtọmọdé ọ lẹ́nu. Kó tó ẹ tí a bá wá ní pé kí a wò nísìnyí, èmi fẹ́ kí ẹ ṣe nǹkan kan fún mi. Ẹ mọ́ bínú pé ọmọ kékeré ló ń bí yín pé kí ẹ ṣe nǹkan kan fún òun o. Ẹ̀hẹ́n. Fún ìṣẹ́jú kékeré mo fẹ́ kí ẹ tiẹ̀ kọrin fún wa káwọn ará ilé kí wọ́n gbọ́ ohùn ní ẹnu yín.
Ah, ìyẹn ló kéré jù. A tún máa ṣe tuntun gan bí.
Tọ́.
A máa kọrin fún Kaftan TV.
Ló bá tán.
Hey.
Kaftan TV, Kaftan TV ni ẹ máa lọ. Ìròyìn tó gbójú fún àṣà tó kọ́ni lọ́gbọ́n, fún ọ̀rọ̀ tó dángájíá, fún ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Kaftan TV, Kaftan TV ni ẹ máa lọ. Ẹ gbà síbẹ̀, ẹ̀yin tèmi nílé lóko, Kaftan TV. Kò sí ìdàrúdàpọ̀ nù. Kaftan TV ló lè ṣe. Ẹ máa wò, ẹ máa gbọ́.
Ó pọ̀, wọ́n ti sọ pé ó kéré. Wọ́n sì jẹ́ kó yé wa pé ó kéré.
Ó wà nílẹ̀.
Nítorí wọ́n sì wí pé tán bá tiẹ̀ jí yín lójú oorun pé Mickey 99 ará bíbá yìí ni ò wá kọrin fún òun, ẹ ní ìrọ̀lẹ́ méjì kó tó tiẹ̀ di pé.
Pẹ́pẹ́pẹ́.
Ah, níbi tá a dé dúró yìí sìn, kò sí pé a ṣe ń ro orin mọ́. A lè ro ọ̀rọ̀ tá a jọ ń sọ.
Kọrin jáde láti ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Kọrin jáde láti
Àṣẹ tẹ̀lé, bẹ́ẹ̀ ni. Ó dáa, lórí ìbéèrè tí mo ti wá fẹ́ béèrè lẹ́ẹ̀kan, ṣé ẹ̀yin gangan ló wù lọ́kàn ara yín láti máa gbé orin lọ fún àwọn alágbàtà ni? Àbí torí àwọn nǹkan tẹ́ ti rí?
bóyá ó tiẹ̀ ní Ìrírí tẹ́ ti ní pẹ̀lú àwọn alágbàtà tẹ́ fi wò pé "Mi ì fẹ́ bá wọn dòwò pọ̀."
Nípa ohun tí àwọn ẹ̀ sọ yẹn, kì í ṣe pé kò wù wá, ṣùgbọ́n ó ní àwọn ibi tí a máa dé tó máa di pé a máa ní marketer fúnra wa. Ó ṣe wà nìyẹn.
Tọ́ tí a bá tiẹ̀ tí wá ní kí á mú ní apá ibi báyìí, àwọn irinṣẹ́ tí ẹ máa ń lò fún bóyá ẹ lọ síta lọ bá yàn kọrin ni o, àbí pé wọ́n pè yín sí ibì kan pé wàá ṣe eré fún wa ní ibí báyìí, ṣé ẹ̀yin lẹ ní fúnra yín ni àbí bó lẹ ṣe ń ṣe?
Yàn kọrin.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti ní irinṣẹ́ o. A máa ń gba irinṣẹ́ ni. A nígbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe tiwa fún wa.
Àmín, àmín ẹ̀.
Àmín, Èdùà. Tẹ́ bá tiẹ̀ tí wá ń lọ pẹ̀lú àwọn tí amúgbálẹ́gbẹ̀ẹ́ yín, àwọn elégbè, àwọn onílù tó jẹ́ wípé kì í ṣe ìlú ibi tí ẹ tẹ̀dó sí, òun ni wọ́n ti nílò yín pé kẹ́ wá ṣeré fún wọn.
Ṣé ó tiẹ̀ wá
Báwo lẹ ṣe ń ṣe? Ṣé àwọn tí ẹ bá fẹ́ lọ bá ṣiṣẹ́ ni àwọn ni wọ́n ó gbé ọkọ̀ lẹ̀ tí ẹ fi wá ni, àbí ara owó iṣẹ́ wọn lẹ́ ti ṣí yẹn mọ́?
A máa ṣírò gbogbo ẹ̀ mọ́ táwọn olóyìnbo ń pè ní expensive. So gbogbo ẹ̀ la ti máa ṣírò mọ́ra. So a lè jẹ́ kí ìrìn àjò náà kó easy fún wa.
Ṣé ó tiẹ̀ ti ní gbèdéke iye tí ẹ máa ń pè fún àwọn èèyàn tí wọ́n bá fẹ́ pè yín, àbí ó kàn lójú pé bóyá irú òde báyìí iye tó yẹ kí n gbà lélẹ̀, tàbí bóyá bí wọ́n ṣe súnmọ́ mi sí, àbí ẹ̀yin lẹ máa ṣẹ̀ ní pé iye tó bá wù wọ́n nìkan mú wá?
Nípa òde eré kò ní òye o. Ẹlòmíì lè wá kí tiẹ̀ jẹ́ 500,000, ẹlòmíì lè wá kí tiẹ̀ jẹ́ 200,000. Ṣùgbọ́n ó di ẹ̀, ó ní bí bóyá bí ibi tá à ń lọ ṣe jìnnà sí àti ẹni tí ó fẹ́ gbà wá bó ṣe fẹ́ kí ohun tó ń fẹ́ Kó ṣe rí.
kó ṣe rí.
Òun ló máa dífá fún iye tí ẹ Bí mi bá wá sọ fún yín pé Mickey 99 yín sọjọ́ ìbí lọ́la, èló lẹ sọ pé kí n mú wá?
Tí a máa.
Ẹ mú rẹ́rìn o, torí bẹ́ẹ̀ bá ti ń rẹ́rìn báyìí ṣe lè rú mọ́ ń bolúwa rẹ̀. Ẹ sọ pé kí èmi náà lọ kọ́ five hundred thousand wá.
Irú ẹ̀yin báyìí.
Ń sá lọ ni. Ẹ kú atótónu àtàárọ̀. Ẹ jẹ́ kí èmi tí wá béèrè ìbéèrè mi ní apá ibi báyìí wípé, ǹjẹ́ àwọn kan ti ẹ̀ wà tó jẹ́ pé wọ́n máa kọ̀ wò yín báyìí pé Mickey 99 bí yóò ṣe mọ́ ọkùnrin mo nífẹ̀ẹ́ sí, ó wù mí kí n darapọ̀ mọ́ ọ?
Ó wà dáadáa, ṣùgbọ́n àdúgbò ṣe ìdánwò fún wọn. Torí àwọn
Ìdánwò bíi bó sá mú pépà àti báírò táwọn kọ́ ni pé number one he.
Ẹni tó fẹ́ darapọ̀ mọ́ wa, ẹlòmíì lè ní bóyá sound, ẹlòmíì lè ní bóyá nípa ká máa gbé wa sáfẹ́fẹ́ ló ń fẹ́ ṣe, ẹlòmíì lè ní pé orin, ẹlòmíì lè ní bóyá òun fẹ́ lùlù, ẹlòmíì lè ní òun fẹ́ bóyá òun fẹ́ máa play keyboard àbí guitar. So àwa la máa ṣe ìdánwò fún wọn pé bóyá ẹni ẹlòmíì dẹ̀ wà láti wá dà wá rú.
Àárín wọn yé mi.
So àdúgbò ṣe ìdánwò fún wọn láti fi mọ̀.
Ẹ mọ́ fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Láti wá dà wá rú yẹn, mo fẹ́ kí ẹ bá wa tún yànnàná àárín òun.
Àárín tí dídàrú yẹn.
Ẹlòmíì tá bá tó bá lóun fẹ́ darapọ̀ mọ́ wa, wíwá ẹ̀ ní pé nǹkan tó ń dùn láti da yẹ̀pẹ̀ sí. So àwa ni ò ní fààyè náà sílẹ̀. So àwọn àyẹ̀wò náà ó ní ṣe pẹ̀lú ẹni tó fẹ́ darapọ̀ mọ́ wa.
Tọ́ ẹ ní ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn tó jẹ́ wípé àwọn náà fẹ́ dàbí tiyín báyìí, tó jẹ́ pé àwọn náà ṣẹ̀ ń dìde bọ̀.
Tí wọ́n ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn.
Mo fẹ́ kí ẹ bá wa gbà wọ́n ní ìyànjú.
Ìyànjú mi fún àwọn tó ṣẹ̀ ń bọ̀, ìyànjú mi ni fún wọn ni pé kán ní sùúrù, kán dẹ̀ ní ìgbàgbọ́ sí ẹ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló lè ṣe, kán sì ní ìtẹríba.
Tọ́ Ẹ̀yin ará ilé, òun ni ẹ ti gbọ́ yẹn. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti dé ọ̀rọ̀ wọn ládé. Wọ́n ní kán ní sùúrù, kí wọ́n ní ìtẹríba, kí wọ́n sì ṣe kí ni, kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, nítorí ìbẹ̀rù Ọlọ́run ṣe kókó, ó sì ṣe pàtàkì. Ẹ gbọ́, a dúpẹ́ pé a pè yín pé ẹ jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò sì ní dàrú.
Àmín.
Gbogbo èròǹgbà ọkàn yín sí rere, Ọlọ́run ó sì jẹ́ kó wá sí ìmúṣẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibi tí ẹ ti ẹ̀ lérò pé ẹ máa dé, lágbára Ọlọ́run ẹ máa ju bẹ̀ lọ lágbára Ojú ò ní tì yín.
Ojú ò sì ní tì yín.
Ẹ̀yin ará ilé, ojú ò ní tì ẹ̀yin náà, èmi náà ojú ò ní tì mí, Olúgbénga ojú ò ní tì ọ́.
Àmín.
Ẹ àkókò tí kò wá ní papamọ́ra, ṣùgbọ́n ìmọ̀pọ̀ máa ń sọ wípé ẹṣin kò kí ń kọ eré àsárelé, wọ́n sì ní kò kí ń dùn kó pọ̀, kò kí ń pọ̀ kó dùn. Ṣókí báyìí òun ni ọbẹ̀ ògè. Àníríjù báyìí lọ ní òní títí di ọjọ́ ajé tí a tún mọ́ pàdé. Èmi náà ṣe ni tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Ire o, Olúwagbémiga
Tó gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò sì ní di. Orúkọ tèmi kò wáyé padà, orúkọ mi ní Olúwagbémiga ọmọ Sàláù. Mo ń fàsìkò yìí dágbére fún pé ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti Mickey 99 ni à ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìní ara máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.